Mo sọ bẹ́ẹ̀ o, ìkan lára àwọn ẹbí Ògògó ni o. Ẹ gbọ́ bọ́rọ̀ náà ṣe lọ. Ìròyìn kan jáde ní gbígbóná tó dẹ̀ jẹ́ pé ẹni tó jẹ́ àbúrò Ògògó tó jẹ́ obìnrin ló sọ. Ẹni ó bá tiẹ̀ ti rí wọn, ẹ ti mọ̀ pé wọ́n jọra wọn. Àwa ìdílé bàbá lápá Ògògó kò ń ṣe àìsàn. Ṣe ẹ̀dẹ̀ mọ̀ pé kò sígbà táwọn àgbàlagbà ò kì í sọ wọn láìsàn ló ṣe é wò, kò sẹ́ni tó rí tó lọ́jọ́ ṣe.
Ṣe bẹ́ẹ̀ ni.
Àìsàn tó bá ti mú ni tó ti di pé wọ́n ní kò sóògùn ẹ̀, kò sóògùn ẹ̀, kẹ́ ẹ gbà pé àsìkò onítọ̀hún ti tó nìyẹn. Àìsàn tó ṣe nìkan tó pa á, ó ṣe ẹlòmíì tí ò kú.
Tó dẹ̀ survive ẹ̀.
DJ Babjé, àìsàn tó ṣe nìkan tó pa á, ó ṣe ẹlòmíì tí ò kú.
ẹlòmíì tí ó dẹ̀ Kú. Ah, ẹ ti gbọ́, wọ́n ní àwọn ìdílé bàbá, family bàbá, wọ́n náà wọ́n ní wọ́n pa Ògògò. Ìdílé bàbá ní kó Ògògó ti wá. Ẹ gbọ́, ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá? Ṣó lè jẹ́ bẹ́ẹ̀? Ẹ bá mi wá nǹkan fìdílé, àbí kẹ́ ẹ bá mi fìdílé nǹkan, kẹ́ ẹ bá mi fi etí gbọ́ ìyàwó ọ̀rọ̀. Báwo ni kó Ògògó ṣe wáyé? Báwo ni ìdílé bàbá ni wọ́n ṣe pa Ògògò? Kí ló fà á tán fi pa Ògògò? Irú ìjà wo náà ń bára wọn jà nídìílé bàbá? Àbí irú kí ló ṣẹlẹ̀ nídìílé bàbá tó fi jẹ́ pé ìdílé bàbá ní ikú Ògògò ó ti wá? Ẹ̀yin fìdílé nǹkan, àbí kẹ́ ẹ wá nǹkan fìdílé, kẹ́yìn náà wàá fetí gbọ́ ìyàwó ọ̀rọ̀. Mo gbàládùra fún gbogbo ẹ̀yin ojú tó ń wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí. Ikú tó yáwọ́, ọba mi Èdùmàrè ò mà ní fi pa yín o. Àrùn tí ò gbóògùn, ọba mi Èdùmàrè ò mà ní fi gbé yín dé o. Ẹni tó bá sọ pé kẹ́ ẹ jáde, kẹ́ ẹ má padà wọlé, irú ẹni bẹ́ẹ̀ lẹ̀ ní dé bá ń lé o. Ogun ìdílé, ó kéré ó tóbi, kò mà ní dẹ́mi wa ní ègbodò. Àtẹ̀mí àtẹ̀yìn kò ní dẹ́mi wa légbodò. Ẹ má jẹ́ ká fi tí commonize kínní yìí o. Kò sẹ́ni tí ò lógun ìdílé o, kò sẹ́ni tí ò léegun nínú ìdílé o, kò sẹ́ni tí ò ní nǹkan kan àbígbèjì tó ń bára wọn fa o. Àdúrà lóníkálukú fi ń gbéra ró o. Àwọn ìdílé míì wà tó jẹ́ pé bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀, òun náà ń bá káàkiri. Àwọn ìdílé kan dé wà kẹ̀dẹ̀ nìyí, wọ́n ti fáwọ̀ wípé ọmọ ológo kò ní jáde nínú ìdílé iṣẹ́. Bó bá ṣe fẹ́ gbérí báyìí, wọ́n ń kàn wọ́n lẹ́ni. Bó bá ṣe fẹ́ gbérí báyìí, wọ́n ń kàn wọ́n lẹ́ni. Ìtọ́ bá wá ṣagídí pé àlóhùn fẹ́ búyọsẹ̀, ògo yìí máa búyọsẹ̀, wọ́n á dẹ̀ wéṣẹ̀ mí ẹ̀ dànù. Nǹkan kan o, ah, nǹkan kan, in fact, nǹkan kan, ẹni tó kàn ló mọ̀. Ẹ̀yin náà gbọ́, àbúrò Ògògó ló jáde, ó ní ìdílé bàbá ní ikú Ògògó ti wá. Àwọn fámìlì bàbá náà pa Ògògó. Ah, báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́? Ẹ bá mi fìdílé nǹkan, àbí kẹ́ ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ wá gbọ́ wìrìwìrì nǹkan, kẹ́ ẹ wá gbọ́ bó ṣe jẹ́. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Tó bá gbígbà àkọlé lẹ́yìn tẹ́ kọ́ máa kọ́ sí péjì, ẹ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Tẹ́ bá gbọ́ information yìí tán, ẹ̀yin náà kẹ́ wá fi èrò ọkàn yín náà kẹ́ ẹ fi hàn lábẹ́ comment section pé ṣé lóòótọ́ ni? Ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá, àbí kò lè jẹ́ bẹ́ẹ̀? Ṣó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣá, àbí kò kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ẹ jọ, ta ni ológun ìdílé? Kò sí o. Àdúrà lóníkálukú fi ń jagun. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́yẹlé Global TV. Ẹ máa bá mi ká lọ, ẹ wá gbọ́ wìrìwìrì ọ̀rọ̀, kẹ́ wá fetí gbọ́ ìyàwó ọ̀rọ̀ ibi tí ikú Ògògò tó ti wá. Wọ́n ní kò ń ṣe cancer o. Àbúrò ẹ̀ sọ categorically pé kò kí ń ṣe cancer. Bá a kú dẹ̀ ti ṣe mọ̀ láti ọjọ́ táláyé ti dáyé, tí kò bá ti fẹ́ mú yàn kan lọ, ó máa mú nǹkan kan dání, á wá excuse kan mú dání ṣáà ni. Bọ́rọ̀ kú ṣe rí nìyẹn. Àbúrò Ògògò ní kò ń ṣe cancer o, ìdílé bàbá ni wọ́n ti pa Ògògò. Ẹ máa bá mi ká lọ.
Àbúrò Ògògó kan sọ̀rọ̀, obìnrin dẹ̀ lónítọ̀hún. Ní tí ìyá yẹn dẹ̀ sọ ni pé wọ́n ní ikú tó pa Ògògó kò ń ṣe pọ́rọ̀ àìsàn. Wọ́n láwọn nǹkan kan ń bẹ tó dàbí ṣé àkúfà ni wọ́n pè é. Wọ́n ní débi pé nídìílé bàbá wọ́n ní bó ṣe máa ń sábà ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ní so àwọn èèyàn kan rí bí àìsàn ni pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti kú ẹ wò. Ẹ jẹ́ kí n kúkú play ẹ já gbọ́n kan.
Ògògó jẹ́ gbọ́ mi. Ṣé rí àgbà máa sọ pé wádògùn dé òṣogùn ìdílé wa o. Wọ́n ṣe àjẹ́ kankan ló pò gbogbo. Bí n bá ní kí n sọ̀rọ̀, wádògùn lé ló ràn tìta.
Lọ́wọ́. Nínú ọdún yìí mo sì rí wọn lẹ́ńpáyà ní nǹkan tí àyè ṣe pé ẹ̀gbọ́n.
Ẹ máa dé point yẹn o.
Màá ká pásọ wá gbàdúrà sí ẹ̀rọ ayé níbi àgbọ̀n. Mo ní ẹ̀mọ ọmọ ẹgbẹ́ tó ti rì mọ́lẹ̀ bẹ̀, mo wá dárúkọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó ti fìyà wọn lẹ̀ tó ti lọ. Àtàwọn kéékèèké tó ti kú rèwerèwe. Àtàkọ́ bíi tèmi náà, gbogbo ọmọ tí wọ́n fi sí ọ̀rẹ́. Ẹ̀gbọ́n obìnrin kan tájọ wà níjókòó, ọmọ sí 2 years, òun náà fi yé ilé òun lọ. Ikú ọ̀dọ́ ó pọ̀ nídìílé bàbá ẹ̀. Mo ní màá kà pásọ̀ mi wá láti Christ Apostolic Àgbàlá Ìtura. Wọ́n wá ṣe prayer sílé bàbá ẹ̀. Mo náà mọ iye ọmọ kékeré lọ́rìn mọ́bẹ̀ mọ́lẹ̀ bẹ̀ ìṣètò àwọn ọ̀dọ́ 60. Ìkókó tó máa gbọ́dọ̀ bàbá ẹ̀ ní akíní kúrìgà kan yẹn ó ọmọ yẹ. Wọ́n dẹ̀ ní kò. Mo ní òye lé bàbá ẹ̀, mo fẹ́ kó jẹ́ o. Mo ní tí n bá dọ́ṣòdì, màá ráwọ̀ àbúrò mi.
Wọ́n láwọn náà fẹ́ kó joyè ilé bàbá ẹ̀.
Wọ́n á gbélé bàbá ẹ̀ o. Akọ́ ọ̀nà kò gbọ́dọ̀ parun o. Ládẹjọ́ sọ̀dájẹ́ dẹ́rẹ́ para. Mo ní àmọ́lé bàbá ẹ̀.
Wọ́n lóyè ilé bàbá wọn ò gbọ́dọ̀ parun.
Yẹn something is here. Tọ́lá àwọn kéékèèké tó ń rìn mọ́lẹ̀ ń bẹ̀. Àtàwọn tó fìyà mọ́lẹ̀ ká kú. Mo tún wá dárúkọ bọ̀dá múlẹ̀ gbọ́pà àgbọ̀dọ̀pà kú. Mo lọ́mọ ẹ̀bẹ̀rẹ̀ ló kú lójú ẹ̀. Mo lọ́mọ mẹ́rin. Mo ní mẹ́rin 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 bẹ́ẹ̀. Àṣìṣe àjọ kọ́lé sí Arárọ̀mí Aládé ìjókòó. Bí ẹ náà kò sọ̀lẹ́ tó lọ nìyẹn. Mo ní ogun kọ́ mọ́ máa bí ẹ̀ máa wà kú. Ó dúró fún nílé bàbá ẹ̀. Mo ní màá ká pásítọ̀ wà. Àtàtì bá tún wọ̀ nínú ọ̀rọ̀ wá gbà sí èjì sílé bàbá nílé bàbá ẹ̀ láti kú gàgbà ẹ̀ kó kú àkúfà kó dókun tí mọ̀ pé ọ̀rọ̀ kẹ́yìn nìyẹn.
Ẹ ní ṣókí ìyàwó ìdá gbìyànjú àti sọ ni pé ikú tí Táíwò Hassan Ògògó kì í ṣe kú Ọlọ́run.
Kì í ṣe pọ̀ náà, àgùnfà máa ń wà nínú ìdílé. Èèyàn ti fà mí jáde ní sọ̀lọ̀ ọmọ kò gbèrègbè torí gbogbo kó àkúfà kí n fi bú ohun tí kò rí ẹ ní kí n ṣe mọṣẹ́ sínú ọwọ́ kákùn tí wòlíì bá ríran sí ẹ pé àkúfà yẹn tó bá ní kó ṣe ṣe á ṣẹlẹ̀, àmọ́ kò ní tó ó ṣe kó tó.
Ìyá wa.
Ṣé ogun ìdílé wà? Ẹ̀gbọ́n ìdílé rẹ̀ wà. Ẹ lọ wọ ẹgbẹ́ ní kò sọ kó lọ fíìmù ẹ̀gbọ́n àìmọ̀.
Wọ́n lógun ìdílé wà.
Ìyá wa, A gbọ́ wípé Nínú ọmọ tí ìyá wọn bí, àwọn 13 ni wọ́n.
Ègún wà.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́n ọmọ tí ìyá mi nílé bàbá ẹ̀ gbogbo ọlọ́kú tí mo gbá ìmọ̀ wò mí. Àkọ́bí tèmi náà tí mo gbé dúró bẹ̀ tí ìbá gbogbo ogun náà do ibẹ̀ náà bá mi rìn mọ́. Tí bá ní kí n sọ̀rọ̀, ilẹ̀ àmọ́ ilẹ̀ aṣú. Ikú ẹ̀jẹ̀ bànújẹ́ fún mi. Ilé bàbá ẹ̀ nígà kan yẹn, èmi sì máa mú apásọ̀ ọgbà látàgbà láti wá bá mi ṣe pẹ́yà sí mi. Àkúfà ó pọ̀ mẹ́. Ẹ̀bẹ́ ẹ̀ tí ẹ̀ lẹ́gbọ́n, àwọn ìtẹ́ ẹ̀gbọ́n kan láwọn ẹ̀gbẹ́ lọ́mọ àbúrò. Tí bá ní kí n sọ̀rọ̀.
Èmi wọ́n kọ́ ń ṣeré tẹ́lẹ̀ kó tó di pé wá join wa. Èmi ní Àjọkẹ́ Táíwò, aya Táíwò Hassan.
Ìyàwó wọn ló sọ̀rọ̀ yẹn. Wọ́n láwọn làwọn kọ́kọ́ ń ṣeré kókòkò tó join àwọn.
Àwa méjì ni ọkọ mi fẹ́. Èmi ní first wife, èmi ní ìyàwó àkọ́kọ́. Ẹ Táíwò Hassan jẹ́ èèyàn dáadáa, a caring husband. Ó jẹ́ ọkọ tó nífẹ̀ẹ́ mi dáadáa.
Ṣé ẹ mọ̀ pé tí èèyàn ò bá dà ìtàwọn yìí ó sọ nìyẹn. Now, ọ̀rọ̀ tí àbúrò Ògògó sọ yẹn, ẹ já sọ kankan pa ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ torí táìmù ni. Wọ́n ní kì í ṣe pé ayé kankan ló pa. Wọ́n lè gún ìdílé pé ní fámìlì wọn pé ìyá yẹn kan sọ pé débi tó fi mọ́ àwọn kankan tó ń sọ̀rọ̀ yìí, wọ́n làkọ́bí táwọn kan ti kú. Wọ́n láwọn Ògògó dẹ̀rẹ̀ àwọn tó ti kú ní sáìdì tí wọ́n pọ̀. Wọ́n lọ sọ fún ọ débi pé oyè ilé bàbá wọn àfikún wá jókòó tì kan jẹ́. Àwọn dẹ́fẹ̀ẹ́ kọ́ àwọn èèyàn wọn wá láti ṣọ́ọ̀ṣì Àgbàlá Àtúrà CAC pé kí wọ́n gbàdúrà sí agboolé wọn yẹn. Wọ́n ní táwọn wàá mọ̀ pé ọ̀rọ̀ àsọkàn táwọn àtúgbò máa sọ nìyẹn. Ṣé ọ̀rọ̀ lè wà níbi nǹkan tí ayẹn sọ ṣá? Ṣé a lè sọ pé ayẹn ní point pẹ̀lú nǹkan tí wọ́n sọ yẹn?
Ọ̀rọ̀ wà ń bẹ o. Ọ̀rọ̀ wà ń bẹ o.
Ẹ̀já gbọ́rọ̀ yẹn yọ.
Alhaji Quadri Hamzat, ọ̀rọ̀ yìí ó bomi tútù sí mi lọ́kàn, àmọ́ ẹ má jẹ́ àpòrọ̀ tọ́ra wa, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ọ̀rọ̀ wà ń bẹ o. Ọ̀rọ̀ wà ń bẹ.
Ìpọ̀rọ̀ wà ń bẹ̀.
Ọ̀rọ̀ wà ń bẹ̀ gan-an ni.
Ọ̀rọ̀ wà ń bẹ.
Nítorí tá a bá wò dáadáa, nǹkan kan ní kú máa dì mú. Tó bá dẹ̀ jẹ́ wípé bóyá irọ́ ni wọ́n ń pa, ìyá ẹ̀ náà dẹ̀ fi ara wọn Àkọ́bí tiwọn náà wọ́n fi ṣe àpèjúwe, wọ́n dẹ̀ tún ṣe àwọn ẹ̀rí.
Àkọ́bí tí wọ́n gan.
Ó wá jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì Ó ṣe gàtẹ́gàtẹ́ torí pé Alhaji Taiwo Hassan gan ti sọ wípé ó ní iye ọmọ tí wọ́n bí nínú ẹbí àwọn.
Méjèèjì ti ro.
Ok, àná ti sọ rí.
Wọ́n ti sọ rí nínú àwọn interview kọ̀ọ̀kan.
BMW.
Àwọn interview kọ̀ọ̀kan kó tó di pé ó kù iye àwọn kan.
Ok, àbí bẹ́ẹ̀ náà ti sọ̀rọ̀ ìbejì tí wọ́n sọ pé ní gbogbo ìbejì tí àwọn pípa àwọn nìkan làwọn ṣẹ́kù.
Làwọn ṣẹ́kù.
Ok.
Alhaji, ká tún wá wò dáadáa, wọ́n ní kánsà ló pa wọn, àbí nǹkan kan ní kú máa dì mú wọn.
Láti mọ̀ sọ pé lómi gan àti pé orí fífọ́ lásán ni yóò pa.
Bẹ́ẹ̀ni, àmọ́ ẹ jẹ́ ká tún wá wò ó, ṣé nínú fámìlì wọn yẹn, ṣé wọ́n ní kánsà?
Ẹ bá wa dárúkọ yín fún wa tó yín káàkiri àgbáyé.
Àmọ́ ká tún máa lọ síbẹ̀ pé bóyá wọ́n ní kánsà, tó bá ti jẹ́ wípé tá a bá fẹ́ wò dáadáa, kí ló fa kánsà fún
Àbàrà máa sọ pé
Alhaji Taiwo Hassan? Kò sẹ́ni tó mọ̀. Lára àwọn interview tí wọ́n ṣe bíi 7 years ìgbà tó fi síkì yẹn, wọ́n náà wọ́n ń tírìtì ọ́sà ni, ọ́sà làwọn pè.
Ìyẹn nínú àwọn interview tí wọ́n ti ṣe.
Tí wọ́n ti ṣe sẹ́yìn. Ẹ wò gbà tí ẹlẹ́mìí ò bá ti gbà á, kó tó wá di wípé wọ́n jẹ́ kó mọ̀ wípé kì í ṣe ọ́sà o, báyìí ni o, báyìí ni o, báyìí ni o. Fún bí ọdún 7 tó fi kọ́kọ́ treat ara wọn, tọ́dẹ̀ náà wọn ò mọ ohun tó fà á. Ṣe rí ọ̀rọ̀ ègúndílé àkúfà tí ìyá yẹn sọ, ó possible kò jẹ́ bẹ́ẹ̀. Téèyàn kan ni mo tún fẹ́ fi ṣàpẹẹrẹ tí Senator Ìbíkúnlé, sorry, Ajímọ̀bí. Ti Ajímọ̀bí. Bàbá yẹn náà mọ̀ wípé wọ́n sọ wọ́n náà wò kí ń dàgbà nù family àwọn.
Ok, lẹ́fi ní nǹkan tí ó dàbí ègún ìdílé, ó possible.
Ó possible. Wọ́n láwọn ò kí ń gbé iye ọmọ Dubai nínú family àwọn. Àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa àwọn tó.
Ẹlẹ́gbàgbọ́, ẹ̀ka àbọ̀ sórí ètò. Akí matron wa o, akí ìyá ẹgbẹ́ wa, akí Ginger, akí Precious, akí Angeli, adẹ̀kí ọba obìnrin Arẹmọlẹ́kùn of QH Radio, akí lọ́lé màmá, káàbọ̀ sí abala àkọ́kọ́ lórí ètò.
Alájì, tá a bá wò dáadáa, ṣé wọ́n wá ju ṣé
Lájímọ̀ fi ní pé àwọn tiẹ̀ pẹ́ńtà wọn.
Àwọn pẹ́ńtà wọn, ṣé wọ́n wá ju, ṣé wọ́n ju age bracket yẹn lọ? Wọn ò jù lọ. Ègún yẹn wà ń bẹ́ẹ̀ ni. Àwọn àánú làwọn kọ́ rí gbà wípé certain number tó máa ń pé, àwọn pé wọ́n jù lọ díẹ̀ díẹ̀ bíntín ni, kò ju bí ọdún kan sọ́dún 2 kan ni. Pé àwọn kan wà tó yẹ pé wọn ò tiẹ̀ ń tó yẹn rárá nínú fámílì àwọn, ègún ìdílé yẹn máa ń wà. Àmọ́ ẹ jẹ́ ká tó wá wò dáadáa tí Alhaji Taiwo Hassan yìí, àwọn náà ò ń sọmọ kékeré lóòótọ́, ọmọdé sì ni wọ́n, àmọ́ ẹni tó bá rí 66, lóòótọ́ ayé ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àmọ́ àwọn náà ti dàgbà. Ìyá yìí náà rẹ̀ sọ, wọ́n ní àìmọye àwọn tí ò tiẹ̀ tó wọn rárá
tó ti lọ
nínú ẹbí.
Nínú ẹbí tó yẹ pé wọ́n ti kú, tó tẹ̀ ti gbé sin nínú family compound wọn. So ègún ìdílé yìí, ó possible. Cancer tó ló ṣe wọ́n, ìṣó ń ṣe wọ́n nínú family wọn tẹ́lẹ̀. Nǹkan kan ní ègún ìdílé yìí náà máa mú dání, nǹkan kan ní kú máa mú dání. Yálà àsìkò tó o, yálà àsìkò tó o, nǹkan kan ló máa mú dání. So probability pé ègún ìdílé ó wà lára ẹ̀, ó possible, ó possible. Bóyá àdúrà kan ló gbé wọn ró débi tí wọ́n dé yìí, torí ẹ wò gbà tí wọ́n fi síkì ń dà yẹn, Ta ló mọ̀ bóyá gbà yẹn gan lẹ́lẹ́mìí fẹ́ gbà?
Àbí àìsàn tí yẹn bá ṣe fún odidi bí ọdún 7.
7 tó dẹ̀ ń gbẹ, tó ń rù, tó ń rù, tó ń gbẹ, tó dẹ̀ ṣàyẹ̀wò tí wọ́n rí nǹkan kan. Aláàjì, so ọ̀rọ̀ tí family wọn yìí sọ, ó possible. Ẹ má jẹ́ ká dànù pé àbóyá àwọn náà fẹ́ fi trend kan ni. Mm-mm. Gẹ́gẹ́ báwọn náà ti sọ, wọ́n náà wọ́n ti gbìyànjú. Àwọn sọ fún wọn wípé kó jẹ́ káwọn ṣe gbá, kó jẹ́ káwọn ṣàwo oyè ìdílé wọn, àwọn fẹ́ kó jẹ́. Màá wá rọ àwọn mọ́mì yìí pé kí wọ́n gbìyànjú agbára wọn. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, kó gbé lọ fáwọn tó bá tún jẹ́ bí àgbàlagbà nínú ẹbí tí wọ́n bá sì ní. Tó bá dẹ̀ já wọn ni wọ́n jẹ́ bí àgbàlagbà, àwọn ọmọdé kéékèèké tó kù, kó make sure pé wọ́n kó wọn jọ, wọ́n wá wọ́n fi òpin sí kinní. Wọ́n wá òpin sí. Kò sí tí ò látúnṣe, àfi tá a bá fẹ́ túnṣe.
Sódà kò fi ní máa lọ bẹ́ẹ̀.
Tí òfin ní máa lọ bẹ́ẹ̀, ní máa lọ bẹ́ẹ̀, káwọn ọmọ olókìkí inú ẹbí wọn kọ́ má máa kú kékeré.
Ká wá nǹkan ṣe sí i.
Kọ́ wá nǹkan ṣe sí, torí tá a bá wò dáadáa, ẹbí wọn yẹn, ẹbí tó jẹ́ pé àwọn èèyàn ti mọ̀, ìlú mọ̀ọ́ká ni wọ́n pẹ̀lú ògo tó ti wà ń bẹ̀.
Bí wọ́n tiẹ̀ fẹ́ mọ̀ wọ́n tẹ́lẹ̀.
Tí wọ́n bẹ́ẹ̀ ni Ògògó tó wà nú ẹ̀ níṣẹ́, Ògògó tún ti kú, tó jẹ́ pé àwọn ọmọ Ògògó gan, àwọn èèyàn ò ní sọ pé àwọn ò mọ̀ wọ́n.
Ògo tó ti wà nú ẹ̀. Àbí.
So màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n wípé ibi tí wọ́n tó dé yìí sìn, kí wọ́n gbìyànjú, kí wọ́n wá solution sí i. Kò sí ní tó kọjá àdúrà. Tádúrà bá dẹ̀ máa ṣiṣẹ́, èèyàn náà gbégbèsè ni. Ẹ lè sọ pé ẹ ní gbégbèsè kẹ́ wá máa sọ pé gbàdúrà lásán. Ìgbésẹ̀ láti wà. Gbogbo bí tẹ bá lè lọ náà ni gbogbo ń tọ́ bá ní kẹ́ ṣe kíkíní kí ó lè dópin.
Àfikún ṣe.
Gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ, ìwàkúwà lobìnrin wá nǹkan ọbẹ̀ lọ́jà. Torí níbi tó dé yìí, ẹ̀yin náà ti mọ̀ wípé kò sọmọ tó máa ń dàgbà nínú ẹbí yín. Kí làwọn nǹkan tẹ̀ ṣe sí? Ẹ jọ, ẹ gbégbèsè lórí ẹ̀.
So lórí níta sọ pẹ̀lú gbogbo yẹn, ó possible kò jẹ́ pé Torí ayé sọ̀rọ̀ kan, wọ́n ní ọ̀tọ̀ gan, wọ́n lọ́tọ̀ tó ní ogun ìdílé, wọ́n lọ́tọ̀ tó ní ègún ìdílé.
Ó possible, Alhaji. Ìdílé, bẹ́ẹ̀ ni.
Mo ṣe ń béèrè pé ṣé a lè ráwọn èèyàn tí ó sọ tí wọ́n confirm pé lóòótọ́ bó ṣe máa ń rí nìyẹn.
Ẹ Alhaji, ó wà o.
Ẹlòmíì tiẹ̀ sọ débi pé lára ogun ìdílé tàbí egun ìdílé, wọ́n ní lára ẹ̀ gan ni pé wọ́n á máa fi àìsàn ńlá ṣe ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n á gbé àìsàn tí yóò máa nọ́ọ̀sì, ṣùgbọ́n tọ́lọ́ bá ní kò ní kú, wọ́n á kẹ́rì bí eléyìí máa mú jẹ̀bi Tájímọ̀bí sọ pé òun nìkan ló ń dàgbà jù.
Bẹ́ẹ̀ ni.
Pé tòun tiẹ̀ tó ń lọ sókè díẹ̀ ju pé torí àwọn ìdàgbà lé àwọn. Ẹ wo rú ẹlòmíì ti pé lábẹ́ bí ti wulẹ̀ kọ́ mọ́ wọn lè mọ́ pọ̀ dúrẹ́ tí mọ́tò bá ti gbá wọn o. Tí wọ́n dẹ̀ ní accident.
Kí mọ́tò gbẹ́lú Kí wọ́n lẹ́ kí mọ́tò gbá wọn gan, wọn tó bá ti pé 100, wọ́n á sì máa nọ́ọ̀sì ayé accident yẹn náà lọ ni. Alhaji, ẹ jẹ́ ká wò dáadáa. Ṣẹ́rí ègún ìdílé, èmi ò sọ pé kò lè kò sí, ó wà. Àmọ́ ẹni tó bá gbìyànjú, tó bá súnmọ́ Ọlọ́run dáadáa, tó tún súnmọ́ àwọn ẹni Ọlọ́run, tó súnmọ́, tó jẹ́ pé ó tọ̀ àwọn onímọ̀ lọ, whatever tó bá gbójúlé, tó tọ̀ àwọn tí wọ́n mọ bó ṣe ń ké pe Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ ń gbọ́, mo believe wípé kò sí tí àdúrà ṣe tì. Tá bá sọ pé kò sí, kò sí, kò sí, à ń fojú pa so many things rẹ ni. Òun ni mo fi fi ọ̀rọ̀ wọn yìí náà fi ṣe àpèjúwe pé ta ló mọ̀ bóyá ègún ìdílé yẹn gan ló trigger cancer. Torí to me, from nowhere la kò gbọ́n pé cancer ni wọ́n nurse.
From nowhere ni. Ẹ dẹ̀ mọ̀, ègún ìdílé náà tó bá máa ṣiṣẹ́, nǹkan kan ló máa kọ́ sínú ayé èèyàn.
Bádùá bá fẹ́ gbà fún yẹn gan, nǹkan kankan ní ó fa sábàbí tádùá fi gbà.
tó máa fa Tádùrà fi gbà.
Ẹ fún àpẹẹrẹ ń sìn, ẹ wà àsìkò ìgbà tí wọ́n sọ pé wọ́n ti bọ́dà, wọ́n ti bọ́dà pa àwọn tó jó ṣiṣẹ́ bọ́dà, ibi tí wọ́n ti ń dọ́gbọ́n fáwọn èèyàn láàyè pé ẹjọ́ ìfẹ́ lọ ra nǹkan ní Kútọ́nù ni 5,000.
Bẹ́ẹ̀ ni, wọ́n múlẹ̀.
5,000. Tí wọ́n bá ti bọ́dà tán ṣe.
Àwọn ò ní rí 5,000 gbà.
Wọ́n fi ní títẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá nígbà míì.
Ó ní máa ṣe rọ mọ́mì family wọn yìí kí wọ́n gbé ìgbésẹ̀ lé lórí kó lè dorí tiwọn kó dópin.
Tó ní ṣókí, kéèyàn kan bá wa dá sí i kó tó di pé torí ètò tèmi ò ní gùn. Ní ṣókí, kásáré fún èèyàn kan láàyè kí wọ́n bá wa sọ nǹkan kan lórí ẹ̀ pé ṣé ọ̀rọ̀ ègún ìdílé tẹ́ni yẹn sọ tí wọ́n dẹ̀ ka gbogbo ẹ̀ sílẹ̀ pé nídìílé àwọn Ògògó, àbúrò wọn lẹ́yìn yẹn náà, tẹ́ bá ti rójú onítàn, a kàn fẹ́ play video torí copyright ni, tẹ́ bá ti rójú ẹni yẹn, ẹ ti mọ̀ pé family wọn. Ìyá yẹn tó sọ débi pé ó tó fi àkọ́bí ti ara tí wọ́n
Tí wọ́n gan tó fi ṣe àpèjúwe.
Wọ́n tó fi ṣàpẹẹrẹ pé
torí ẹ ti máa mọ̀ wípé à ntí wọ́n mọ tí wọ́n ń sọ eléyìí ò ń ṣe pé bóyá wọ́n àròsọ. Ó dẹ̀ ti jọra wọn rí because Alhaji Taiwo náà ti sọ wípé àwọn lose so many people nínú ẹbí àwọn.
Àwọn náà ti sọ rí nínú interview.
Nínú interview pé kì í ṣe àwọn nìkan ni ìyá àwọn, òbí wọn bí. Àwọn so many people ti kú, so ó jọra wọn.
Ó túmọ̀ sí pé nǹkan bí ègún ìdílé yẹn, ó máa ń rí.
Ó máa ń rí o, ó lè jó òótọ́ torí tèmi tá a bá wù dáadáa pẹ̀lú medical line, kí ló fa cancer?
Torí àwọn ọ̀dà pé ọ̀sà làwọn dárúkọ pé àwọn treat gbà.
Ọ̀sà làwọn rò bóyá wọn ní.
Ok, wọn náà dẹ̀ nọ́ọ̀sẹ̀ fún odidi bíi 7 years.
7 years.
Ọlọ́mọdé yẹn ṣàìsàn.
Ẹ Alhaji, àìsàn téèyàn bá nọ́ọ̀sì fún 7 years.
Ah, ẹ wò, kéèyàn tó bá dé ẹgbàgbé bó ṣe ṣẹlẹ̀, rẹ́rẹ́ ti rùn. Rẹ́rẹ́ ti rùn.
So nǹkan kan ní ègúndílé yìí náà máa dìrọ̀ mọ́.
Gẹ́gẹ́ bá a ṣe ògbádùn àbá fẹ́ gbà náà.
Nǹkan kan ní ó máa ṣokùnfà ẹ̀.
Ẹ̀ńtọ́ lọ́n dẹ̀ máa yọ tí pé bí wọ́n ṣe nǹkan títí kò jẹ́ ẹ wò, tanko ní ó kàn máa tàǹtì Ọlọ́run náà ni. Ẹ̀ńtọ́ lọ́n bá dẹ̀ ti kọ pé àsìkò ẹ̀ báyìí báyìí báyìí, ègún ìdílé yẹn wá so mọ́ nǹkan kan.
Ẹ wo ẹni tí.
Wọ́n lè sọ pé lómi inú onímọ̀ pa wọ́n lé o.
Aláyè, ẹ worú ẹni tó ní SS tó náà tó wá lọ fẹ́ SS. Ẹ ti mọ̀ pé ègún ìdílé tó wà nínú tiwọn, ẹ ti mọ̀ wípé wọ́n ìtọ́jọ́ SS àti SS tó bá tó fẹ́ra wọn.
Àyàfi tọ́lọ́ bá kàn fẹ́ ẹ̀ǹgbọ́n náà máa ń dára.
Alájì, kò síbi tí Ọlọ́run ti fẹ́ dára tó jẹ́ pé SS olófẹ́ SS.
Ẹ lọ́ lọ́ máa dára gbà mí.
Ibo ni èèyàn ti fẹ́ wá?
Irú ẹ̀gbọ́n tá a ṣe, ẹ̀gbọ́n tèmi ń sọ ni pé A ti mọ̀ pé yẹn ẹ̀mí wọn ègún.
Mọ̀ ń gbọ́ Ajídára.
A ti mọ̀ pé tó bá ti jẹ́ kí percentage ẹ̀ bá jẹ́ 95, ẹ ti mọ̀ pé bí ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run á lọ fi ọmọ kan síbi kan, kódà yọ kàkàkàkà kò á ní kú, òun lọ́kàn máa dàbí just 2% inú wọn, ṣùgbọ́n a ti mọ̀ pé 98%.
Irú 2% yẹn gan-an by 60.
Wọ́n fẹ́ máa gbàdúrà kó kú gbàgbé gan torí kò á ní kú.
Kó ní kú.
Ẹ wo yẹrun yóò ṣogbo tá a sọ pé wọ́n ṣe, wọ́n celebrate 96.
90.
96, kò sì jọ pé ẹ ti fẹ́ kú. Wọ́n ṣàìsàn. Ẹ jẹ́ máa lọ díje bàbá Because wọ́n ní tẹ bá rí àgbàlagbà tó sáré Bí ò bá lé nǹkan, nǹkan lé.
Alájì. nínú nǹkan. Bẹ́ẹ̀ ni. Nǹkan lé.
Nǹkan lé wa o, ẹ̀yin fans wa, nǹkan lé wa.
Nǹkan lé wa.
Ẹ jẹ́ máa lọ díje bàbá.
Lágbára Elédùmarè, àwa la máa.
Ọ̀rọ̀ kó Ògògó òun lẹ gbọ́ yẹn o. Wọ́n ní kó Ògògó, wọ́n ní kò ń ṣojú lásán o, wọ́n ní àkúfà ni. Gbogbo wa náà dẹ̀ ti mọ̀ lóòótọ́ pé Taiwo Hassan Ògògó tí gbogbo wa mọ̀, wọ́n ti sọ times without number lórí iye ọmọ tí ìyá titi wọn gan fún ara wọn gan bí. Wọ́n ní 13 ní àwọn káwọn tó kù mẹ́ta, mí pé 10 òun ló filẹ̀ ṣaṣọ bora. Bóyá nínú àwọn mẹ́ta tó kù náà ni Sati àti àbúrò wọn kan tèmi tún mọ̀, Olú, ẹ̀gbọ́n Olú. Bóyá ìkẹta ni arábìnrin tó wá jáde tó wá sọ̀rọ̀ yìí, tó ní wò tóun bá ní kóun tẹnu bọ̀rọ̀, ilẹ̀ àṣú ilẹ̀ àmọ́ tó nígbà tó ní àwọn mẹ́ta ló kù, àwọn méjì dẹ̀ lèmi mọ̀, Sati àti Olú tó tún jẹ́ àbúrò wọn yẹn. So ó dàbẹ̀ ní pé ìkẹta, ẹnì kẹta tó kù Tó ṣẹ́kù nínú ọmọ ìyá wọn, òun ni arábìnrin tó jáde tó wá tú àṣírí pé ẹ gbàgbé ẹ o, cancer kan ló pa ẹ̀gbọ́n òun, àkúfà ni bọ́n ṣe máa ń kú nídìílé àwọn nìyẹn, pé àìmọye àwọn táwọn ti gbé gbìn. Ó tún fi tiẹ̀ náà ṣe sáàbù pé àkọ́bí òun náà lọ sí i, tó fi túmọ̀ wípé Olúwa o, má fi kú tó yáwọ́ pa wá o. Gbogbo ẹ̀yin ojú tó ń wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ikú tó yáwọ́, ọba mi Èdùmàrè kò ní fi pa yín o. Gbogbo àwọn tó ń bá kí ń dàgbà nídìílé wọn, ah, wọ́n níṣẹ́ ṣe o, wọ́n níṣẹ́ ṣe o, wọ́n níṣẹ́ ṣe o. In fact, wọ́n gbọ́dọ̀ kún fún àdúrà gidi gan, kọ́ dẹ̀ lọ wá àwọn tó lè bá wọn ré ègún yẹn. That is nǹkan tí mo lè sọ, àwọn tó lè ré ègún yẹn. Torí ìwọ tó bá ti mọ̀ pé ẹ kì í pẹ́ nídìílé yín, ó yẹ kẹ́ ẹ ja ogun yẹn. Torí tẹ́ ẹ bá jà, á tún bọ́ sórí ọmọ, á tún bọ́ sórí ìran kìíní, á tún bọ́ sórí ìran kejì. Ọlọ́run ló mọ iye ìran tó ti ń jagun ìbọ̀, tó fi tún dórí sátì, tó fi dórí Ògògò. Ọlọ́run ló mọ iye ìran tó ti ń ja ogun yẹn bọ̀. Tó wọn bá dẹ̀ tún ṣẹ́ ogun yẹn, ṣé bọ́ ọmọ Ògògò náà tó ti bílẹ̀ yìí ẹ kí wọ́n àkúfà náà má tún dórí àwọn ọmọ yẹn náà. Ẹ àǹtí tó sọ̀rọ̀ yìí, wọ́n ní láti lọ pe àwọn pásítọ̀ gẹ́gẹ́ bọ́n ṣe sọ, àwọn babaláwo, àwọn oníṣègùn adáhunṣe tẹ́ ẹ bá tún mọ̀, tọmọ bọ́n ṣe ń ré ègún dànù. Ó yẹ kán ré ègún yìí dànù o. Ó yẹ kán ré ègún yìí, ó yẹ kán ré dànù, or else arábìnrin tó sọ̀rọ̀ yìí, ọmọ lòun náà tó ti ń bílẹ̀ yẹn, ó lákọ̀ọ́bí òun ti lọ. Sátì, ọmọ náà tó ti bílẹ̀ yẹn, ọmọ wọn tó ti ń bímọ. Olú, àwọn náà tún máa bímọ. Bóyá àwọn náà tiẹ̀ tí wàá bímọ gan sí, mi ò mọ̀. Ṣé kégun yẹn tó ran àwọn yẹn náà ni? Ẹ jọ̀ọ́, káǹtì ìgbé ìgbésẹ̀ bọ́n ṣe sọ yẹn, kán gbé ìgbésẹ̀, kán pe àwọn ṣọ́ọ̀ṣì wọn wá, kán ré ègún yẹn. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Tó bá yẹ gbogbo àwọn ọkọ lélẹ́yìí tẹ́ kọ́ máa kọ́ sí péjì yìí, ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Kẹ́yìn náà wàá fi ọ̀rọ̀ kan tí náà hàn lábẹ́ comment section. Àṣírí lẹ gbọ́ yẹn o, àṣírí ikú Ògògò òun lẹ gbọ́ yẹn o. Mo tún padà bọ̀, ire o.